My name is Otunba Adesoye Shobowale. I'm introducing the free medical outfits of Dr. Segun Ogunfowora and Dr. Wole, who have cooperated in providing free medical services to indigenes of Ishara Remo in the areas of diabetic and hypertension treatments. When these free medical services started about 5 years ago, it was extended beyond Ishara. It's extended beyond Ishara. People usually come from Shagamu, Iperu, Ode Remo, Akaka, Ilara, and everywhere. And we discovered that it was a deluge of patients that used to exhaust the available drugs. Hence, we decided to streamline it just to accommodate Ishara indigenes alone. And since then, we've been treating between 1 and 120 patients every third Wednesday of the month in the areas of diabetic and hypertension cases. The doctors that usually attend to these patients gives them the best of attention, best of drugs that are being brought in always from New York and at times imported from the UK. They are not local drugs. Hence, the efficacy of the drugs are testimonies that are bound in the minds and hearts of the beneficiaries. That is why those patients that are coming every month here to receive the drugs and the treatments are always happy, and they give testimonies and they are happy that they are getting better by the day. The drug that are always giving them always last for a month. After a month, they get replenished, the drugs get replenished. So they don't have cause to look elsewhere for the treatment of their ailments. It's either hypertension or diabetics. So every other ailment are always referred to the state hospital Ishara for handling. But we have cause to thank God, because for the idea, the initiation to be given to our two doctors, Doctors Ogunfowora and Akinsanya, to give back to the community in this area of free medical attention is very laudable.
I'm Dr. Durojaiye B.O. I'm the MD, State Hospital Ishara. I'm here at Afotamodi Hall to see what is happening live there. We have two sons of Ishara, namely Dr. Segun Ogunfowora and Dr. Wole Akinsanya. They are here, they are practicing in New York, and they are here to give back to Ishara community. And from what I see here, they are really doing a great job in their guest to ensure that the citizen of Ishara gets some medical assistance. We are here also to lend our support also to what they are doing, to see how we can also collaborate, since State Hospital Ishara and Ishara is the landlord to State Hospital Ishara.
We also feel that the little contribution we can also do on our own part as a state hospital, we can also do to assist the citizenry in order to achieve quality health for all. And I want to commend them for what they are doing, whatever laudable work is doing, especially in the health system, because part of his aim is to ensure quality, efficient, accessible health delivery to the citizen of Ogun State, of which Ishara community is one of them. And as you can also know, the government cannot do all. So when we see other people, stakeholders coming together to do such, then as a state hospital, we should also support them to achieve this laudable achievement.
Ọlọ́mọ kó wá wí. Owó lu ni kò lè pa ní igi tí a fẹ̀yìntì tí ò gbani dúró.
Owó lu ni kò lè pa ní.
Àgbà tó lọ́ta nínú
bíbí.
Àgbà tó lọ́ta nínú Igi ló mi àkúnkalẹ̀ Igi ló mi àkúnkalẹ̀ Afa ilẹ̀ ṣìdé wọn wọn.
bíbí. kò ní dún. kò ní dún. Ẹgbẹ́ jẹ́.
Afa ilẹ̀ ṣìdé wọn wọn.
Ẹgbẹ́ jẹ́.
Ẹ̀yà fara yín balẹ̀.
Là ń wí.
Ẹ̀yà fara yín balẹ̀.
Là ń wí.
Ẹ̀yà fara yín mọ́ra.
Ẹ̀yà fara yín mọ́ra. Ewúrẹ́ lé ò mọ ìyọdẹ. Ajogún ẹ̀wù kò mọ iyì agbádá ńlá.
Nínú ẹranko kìnìún lọ́ba, ewúrẹ́ ń fẹsẹ̀ palẹ̀, kò ní dádé láéláé.
Nínú ẹranko kìnìún lọ́ba.
Ẹni tí yóò tó nìyí nà.
Ó ń bọ̀.
Ẹni tí yóò tó nìyí nà.
Ó ń bọ̀.
Ó lọ dènà déní.
Àtẹ.
Ó lọ dènà déní.
Àtẹ.
Àjẹkùn ìyà ni yóò jẹ̀sùn.
Ó dúró.
Àjẹkùn ìyà ni yóò jẹ̀sùn.
Ó dúró.
Kẹlẹgbẹ́ mẹgbẹ́ ara ẹ gbọ́ o.
Èmi ni Alájà Táyìbátú Akínyẹmí ti Alọ́jà Rẹ́mọ North. Mo kí Mr. Ògúnfowórà fún àtúnṣe ìlú Ìṣàrà yìí tó ń fún wa ní wípé kára wa kó lè le, gbogbo àgbàlagbà ká ní ìlera, kó má sí pé à ń ṣàárẹ̀ tó gbogbo àwọn èèyàn wa. Ó ti pẹ́ ọdún 5, ó ṣe ọdún 5, ọdún 5 ló ń ṣe ní òní yìí. Wọ́n ti ń fún wa lóògùn, ó di odidi ọdún 5 wọ́n ti ń fún wa lóògùn. Látùgbà wọn gba kọ́bọ̀ lọ́wọ́ wa o, wọn gba tọ́rọ́, wọn gba kọ́bọ̀ lọ́wọ́ wa o, wọ́n ń fún wa lọ́fẹ̀ẹ́ ni o. Ọlọ́run á dẹ̀ tún ilé wọn àti ọ̀nà wọn ṣe. Gbogbo ibi gíga lọ́ máa máa wà, àwọn ọmọ wọn, wọ́n máa máa wà níbi gíga, wọn ò ní ṣàárẹ̀. Ọlọ́run á dá ẹ̀mí wọn sí, á dẹ̀ dá ẹ̀mí ọmọ wọn sí. Ìlú Ìṣàrà yìí, wọ́n máa jọ máa gbà, wọ́n máa máa gbà láàyè inú ẹ̀mí. Ikú òjijì oníwọ̀nú Ìṣàrà. Wọn náà ṣe ń fẹ́ àlàáfíà fáwa. Ọlọ́run Ọba á fẹ́ àlàáfíà fáwọn náà, á fẹ́ àlàáfíà fáwọn ọmọ wọn, á mú wọn débi gíga, á mú wọn débi lè lérí. Gbogbo nǹkan wọn ló máa máa dáa lójú ẹ̀mí wọn.
Ẹ ti rí dókítà?
Ó kú gbogbo ẹsẹ̀.
Ó kú gbogbo ẹsẹ̀.
Ẹ náà sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ kó wá nú mọ́tò.
Wọ́n ti lọ kó yẹn wá nú mọ́tò.
Ìyẹn gan ló kù dé.
Ó ti dáa, ó ti dáa, ó ti dáa. Ẹ jókòó, ẹ jókòó mà, ẹ lẹ́ mà, yes ma. Ẹ ti rí dókítà, wọ́n ti dá yín lóhùn, wọ́n ti test yín, wọ́n ti fún yín lóògùn náà. A dúpẹ́ pé àlàáfíà túbọ̀ tayọ̀, àlàáfíà túbọ̀ tayọ̀. Ẹ ǹlẹ́ mà, yes ma. Ah, báwo ni o? Ẹ ǹlẹ́ mà, ẹ máa ṣe àmín mà, àmín mà, ẹ ṣé gan, àmín, àmín mà.
Ṣòní sàmì sí.
Àmín o.
Padà tẹ̀ ń gùn ṣòní sàmì sí.
Àmín, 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 àmín.
Eré ẹsẹ̀ yín ṣòní sàmì sí. Àárọ̀ yín ti dáa, alẹ́ yín máa dáa, ọ̀sán yín máa dáa lágbára lọ́hùn.
Àmín o. Àmín, àmín o.
Bá ṣe sọ pé ká má tẹ̀ torí pé kí ni gbogbo nǹkan tẹ̀ ń náwó tẹ̀ ń fún wa ní gbogbo nǹkan yìí, tẹ̀ ń ṣe gbogbo nǹkan yìí, ẹlòmíì ti náwó lóye mi, mo ti náwó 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 náwó.
Wọ́n tẹ̀.
Ṣùgbọ́n gbà tí mo dẹ̀ débí, wọ́n dẹ̀ fún mi lóògùn, wọ́n dẹ̀ ń bára mi mu. Gbàtọ́ ní kò sí kíní ọ̀dọ̀ kíní náà, ọmọ mi mú mi lọ. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Àránṣẹ́ Ọlọ́run á bá yín. Ẹ ní wọ́ṣẹ́ láyè rí wọn ní kókò yín bọ̀ láti òkú òkun yẹn lágbára lọ́hùn. Ẹ̀yin náà, àánú Ọlọ́run máa mí sí ẹ máa ráàánú gbà.
Ẹ kú iṣẹ́ ń bí o. Ó jàre, ṣé gbogbo ẹ ń lọ dáadáa? Sọ́ńdá yín lóhùn? That's right. So àwọn ọmọ yín Ló dá iṣẹ́ yìí sílẹ̀ o láti rí wípé àwọn ọmọ ará Ìṣàrà lọ́kùnrin lọ́bìnrin wọ́n receive free medical attention. Èjẹ́ fọ́ àwọn ọmọ ẹ láti Amẹ́ríkà, Dr. Gufora, Ṣẹ́gun Gufora àti Dr. Wọlé Akínsànyà àtọwọn ọ̀rẹ́ wọn wọn kó wá láti Amẹ́ríkà, àwọn dókítà dédé láti rí fọ wọn rí àwọn ènìyàn ní Ìṣàrà, wọ́n fún wọn ní oògùn rẹ̀ dá, wọ́n fún wọn ní oògùn rẹ̀ ṣèṣàn láti rí fọ aṣẹ́ o. So láti rí fọ dédé àrùn wọ́n ń pè ní diabetes àti hypertension níṣàrà ó lọ sóko ìgbàgbé. Tó dédé oògùn wọn bá ń fún ẹ, ṣó máa bẹ́ nára mu ẹ. Ọwọ́ oògùn wọn kó wáyé èèṣì tilẹ̀ yìí, oògùn Amẹ́ríkà ni, oògùn London ni. Tó kàn bá tí kó wá wáyé, ọ̀nìkan nínú ọba mú un tó máa ń ṣiṣẹ́ dáadáa, aṣiṣẹ́ dáadáa nára ẹ̀ náà.
Ògúnfowórà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ṣé adúpẹ́ o. O ò ní rí ìdààmú, ìdààmú ò ní tọ́ sí ẹ o. O ò ní rí ìnira, ìnira ò ní tọ́ sí ẹ o. O ò ní sájíké, ò ní lọ́rọ̀ ń dájí o. Tó bá jẹ́ ìwọ ni níṣàrà yìí, àìmọye àwọn èèyàn tó máa ti kú o. Nítorí pé kí ni oògùn ẹ tó gbé wá sí Ìṣàrà yìí tó ń fún wa lọ́fẹ̀ẹ́, òun ló ń bá wa lára mu níṣàrà yìí o. Àti ẹ̀ lọ sí kẹ́míìsì tó wà ń bí àríra. Ògúnfowórà, ò ní rí ìdààmú, ìlàmú ò ní dọ́tí ẹ tọmọtọmọ, ò ní rí ìnira o. Àwọn tó ń ránṣẹ́ wá síbí, wọn ò ní rí ìnira, wọn ò ní fíkàdù bẹnu o. Ò ní sájíké, ò ní lọ́rọ̀ ń dájí. Àwọn tó ń ṣoore èyí, lórúkọ Jésù, ò ní rí ìdààmú lórí wọn, ìdààmú ò ní tọ́ sí ẹ. Jábálá jubulu kò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tàwọn ọmọ ẹ, kò ní jẹ́ tìyàwó ẹ.
It's a laudable project that they should be commended for. In fact, we thank God also for the Kabiyesi Odemo of Ishara. When about 3 years ago, he learned of this laudable project and he invited Dr. Bufora to his palace and gave him the Bashigu of Ishara chieftaincy title. He was very elated and it gives him the will to do more. Everything is free. Like today that we are marking the fifth anniversary of the commencement of this facility.
Orúkọ mi ni Níkẹ́ Balógun. Mo jẹ́ lára àwọn nọ́ọ̀sì tó attend sáwọn patient wa ń bì. À á attend sáwọn patient àwọn tó ní DM. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Ògúnfowórà fún nǹkan ribiribi tí wọ́n ń ṣe níbí, fún oògùn, fún ìwòsàn tí wọ́n ń fún àwọn èèyàn ní ọ̀fẹ́, torí pé àwọn ọ̀gbà owó wọn ọ̀gbà nǹkan ká jẹ́ máa attend sáwọn èèyàn gan. Kì í ṣe bí 100, like 150 la máa attend èèyàn sí. A dúpẹ́ gan, ọwọ́ wọn á máa ròkè, wọn á máa lọre, wọn á máa bọ̀ re. Ìlú Ìṣàrà ò ní bàjẹ́, àwa táwa ń bẹ̀ náà ò ní bàjẹ́.
Ishara indigenes who are also able and capable to do something like this to come out. Everybody cannot be medical doctors, but whichever area you are, you should be able to dole out your ideas, dole out your talents to benefit the community. We thank you very much for this opportunity to introduce the free medical facility being offered by our able and indefatigable Dr. Segun Ogufora and Dr. Wole Akinsanya. Dr. Wole Akinsanya, you may not know, some of you may not know, is the son of the erstwhile Odemo of Ishara, Odemo Akinsanya. So he also owes us a lot of accolades for joining together with Dr. Ogufora in making this project a success. Here is our most senior sister, a medical practitioner. She always comes from Ile-Ife, Ife Teaching Hospital, to render these services for us here at Ishara every Wednesday of the month. Thank you very much, ma. She is Mrs. Famulusi by name. Thank you very much. We are grateful, ma.
Familusi.
Oh, Dr. Familusi, yeah. These are doctors that are always here to take care of patients every month for and on behalf of Doctors Ogufora and Dr. Akisoya. We thank you very much, Dr. Familusi. Always attends to patients here on regular basis every month. Every month. Here is Sister Nike and here is Mrs. Fasasi. So they are both permanent staff of the Direct Health Services that offers these free medical services to Ishara indigenes. Thank you very much for making us happy in this community. We thank you for sparing your time to serve Ishara community in the areas of hypertensive cases. So that's another doctor going there. We are going to meet him. As I said earlier, this initiative is the idea of Dr. Segun Ogunfora as well as Dr. Wole Akinsanya. Both of them are based in the United States of America. They are doctors who are practicing. They are practicing doctors in the US, and they've decided to come back to Ishara and give back to the people, for which we are grateful, for which we are thankful, for which God will continue to replenish them, will continue to bless them, will continue to be their guide and guide and protect them. They will live long. They will never lack anything in this life. In the name of Jesus, all the people that benefit from these free medical services, always pray for them every time they are here, because they always give testimonies of what good changes they are receiving from the goods and from the treatment they are being given in the 1 month service. It is a service that is given every month. You can see deluge of hairs. You can see sea of hairs. Many of them have gone, but these are just few that are left. Every week you see them coming here to receive free drugs being supplied by Doctors Ogufora and Wole Akinsanya. Wole Akinsanya is here. You can see him dispensing drugs. You can see him dispensing drugs to patients by himself. He has come specially today from the United States of America, for which we are very, very grateful. Dr. Akinsanya, we thank you very much. We thank you very much. Thank you greatly.
Torí ń gbójúlé.
Àmà jáká ni.
Jákàní àmà jákàní alóhùn gbajúmọ̀.
Ọwọ́n níyan rírè, ọwọ́n ọmọ Ògúnfórà, ọwọ́n ẹ̀gbọ́n dókítà, ọwọ́n ẹ̀gbọ́n Dókítà Ṣẹ́gun Ògúnfórà, ọwọ́n rí nẹ́ẹ̀mrí, ọwọ́n rí ìjókòó nọ́ọ̀tún lọ́sì nọkùnrin lóbìnrin. So Ọlọ́run kó wà pẹ̀lú wọn o. Ẹ̀rín náà ń gbọ́ ẹ̀ ń gbé gbòógì abáyínara mu o. Ẹ̀ ń gbé gbòógì lóṣooṣù abáyínara mu o. Ẹnì gbòdì náà rẹ o, bó ń ṣe mẹ́rin rẹ o. Àṣẹ o, àṣẹ o.